This man here is Lande and this other man is Baba T. This woman is Lande's wife and Lande's wife's friend is Marigold. How can you go to another man's house and you said nothing happened? Meanwhile, you sat on his laps.
Truth or dare yẹn, wọ́n dẹ̀ fi gba pátá nídìí ìyàwó mi bọ̀ mí ní dárúkọ.
Hello guys, welcome back to my channel. It's your boy again, Pretty Boy on this one. So on today's update, we're actually going to be taking it step by step and I will make you understand what is the saga on ground. Lande's wife, you know, was exposed as she was seen in 8 videos, you know, giving other men's doggy. This is actually a very serious case, and the Lande himself is heartbroken and is really, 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 really shattered. His heart is shattered, and Baba T, the one that actually gave the wives, you know, away, is actually denying the fact. So who are we going to ask? This Lande's wife is actually an estranged woman, meaning she's not staying or she's not living with Lande. And according to her, she left Lande because of infidelity. Lande was, you know, allegedly cheating on her and she had to leave. She was only, you know, thinking that she's alone. Meanwhile, they have not divorced, no divorce, but she just, you know, had to leave and, you know, start living alone while Lande was actually living alone. Lande wey be the man wey he come notice all these things, he don come out to come talk, say he get 8 videos, if not even more than 8 of videos wey be say dem take dey opwe im wife, like dem dey opwe im estranged wife. And him talk say he go release am very soon. And this thing has got so many people talking. Internet is shaking because of this, and people are beginning to wonder why. How come? Why would a married woman be doing all this? You know, what is going on? You know, this has got so many people, you know, talking, talking, talking concerning this. Even Baba T, the Yoruba actor, denied everything. He said he knows nothing about it, like he was not in that video, that if Lande is actually, you know, sure of what he was saying, he should provide evidence that he was seen in the video, you know, oppressing his wife. He has come out, and let's see the video where he was ranting and saying all sort of things.
Never met Lande's wife all my life, never spoken together. I don't even know what she looks like. Not until mid last year when Mary Gold called me in regards of MC job, because barged me with a total stranger that I do not know. And I said, why do you have to come to my house bringing a stranger without my consent? This is not done. And Mary Gold said, that girl is a content creator and upcoming artist. Her name is Dara. That was how she introduced the girl to me. It took me a while before she could confess to me. And Mary Gold told me that she's Lande's wife. I was like, wow, she's Lande's wife. Why can't you introduce her to me as Lande's wife? Why introducing her to me as Dara, the content creator? I putting this to you, Lande. I need all the evidence levied against me. Present the evidence to the world where I am speaking with your wife.
And as for those of you who are not conversant with Lande, Lande is a skit maker and a content creator. And Baba T here is a Yoruba actor. Although the wife has come out to explain what actually happened, you know, during the incident, what happened and how she actually, you know, handled it. We are going to listen to what she said because she has already said that she did nothing. She just only sat on Baba T's lap. The first time I met Baba T was in July last year when Marigold told me we should go to his house because she wanted to invite him to the launching of her movie. When we got there, Baba T didn't know I was Lande's wife. We greeted and Marigold said she wanted to drink alcohol. There was no alcohol in the house, so Marigold and Baba T's driver went to buy it. While I sat down in the living room, Baba T and I didn't talk till they returned. When Marigold entered the house, she said we should start a truth or dare game. I didn't want to, but she encouraged me, so I told Baba T that I was Lande's wife and we started the game. As the game was going on, Marigold stripped herself naked.
And gave Baba T a BJ. By then, I had already drunk 10 shots of alcohol while Marigold and Baba T were smoking Igbo. Marigold dared Baba T to give me a doggy style, so Baba T went to get a CD. When he returned, I told him I would not allow doggy, but I would sit on him. We then told Marigold to turn to the wall so she wouldn't watch us. I only sat on his lap. We didn't do anything. In the live section, Baba T actually agreed that he did something with Lande's wife, Dara. But Lande's wife here is actually denying it, that she had nothing to do with Baba T. She only sat on his lap during the truth and dare game.
So ìkan tí Marigold tó ń díẹ̀ mi sí fún Baba T, mi ì ṣe. Mo mọ sí débi mo mọ tí yẹn, mo fẹ́ mu tó bí abi 10 shots.
10?
Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ máa òkè, ọkọ ẹ mọ̀ kó máa mú.
Yes na, mo máa, yes, ó mọ̀ pé mo máa mọtí dáadáa. Ó mọ̀ pé mo máa mọtí dáadáa. So ìgbà tí Marigold máa wá díẹ̀ mi, tó máa díẹ̀ mi last, tó máa díẹ̀ mi sí Baba T, gbogbo pé òun ò bọ́ra ẹ̀, òun ò ṣe kankan ní òun ò sọ́ọ̀tọ̀ kó Baba T. This Mary, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀kọ́ òun gangan ló díẹ̀ mi fún Baba T, wípé kí Baba T, wípé kí mi títẹ̀ ló ní kí Baba T tẹ̀ ṣe fún mi náà, ṣó tẹ̀ ní pé kán spank mi ní àbí ó dẹ̀ kó ní kí n mọ̀ fún Baba T ni. Tí mo ṣàmọ̀ wípé ó díẹ̀ mi fún Baba T ní láti pé kí Baba T fún mi ní doggy. Baba T wá ń sọ fún wípé ṣó mọ̀ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ, because ọjọ́ yóò dẹ̀ kó kò sówó kọ̀ọ̀kan lọ Baba T mọ́. Baba T ò dẹ̀ mọ tí mu. Baba T wà ní òkè, kò sí wàhálà. Baba T ò mọ tí mu.
Bàbá tí wàá ń sanwó mugun.
Baba T, yes, Baba T ní kò sówó lọ́wọ́ àwọn ọmọ. Baba T wá, Baba T wá, yes ma, Baba T wá mú condom wọn jáde.
Ara ti le.
Baba T, ọkọ Baba T gò lé lọ́jọ́ yẹn mà. Tí Baba T bá wà níbí báyìí, wọ́n lè àwọn gan lè
Bàbá tí mo ti send ẹ ní request, wọ́n ló tí accept ẹ o, wọ́n ló kó ẹ ò lè ń jọ yẹn, máa gbọ́, mò ń gbọ́.
Ọkọ Baba T ò lé lọ́jọ́ yẹn o.
Kókó ẹ̀ dẹ́ kéré.
So ìgbà tí wọ́n ní ó díẹ̀ mi pé kí Baba T fún mi ní doggy, Baba T wá mú condom jáde. Mo wá sọ fún Baba T, mo ní Baba T, mo ní nǹkan tó ṣe ife ẹ̀ nílé fún mi ní doggy o, ipe mo máa jókòó lé yín ni o. Baba T wá sọ fún Mary pé kí Mary kọjú sí ara ògiri.
And they make use of me.
That mean pé Mary yẹn àti Dára, wọ́n ti ń ṣe kinní yẹn pẹ̀lú other men.
Ẹ mi ò mọ̀. Mi ò mọ̀ mà.
Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
But Mary ló masterminded gbogbo ẹ̀. Mary ló plan gbogbo truth or dare, everything.
Ó dẹ̀ ṣe quickie lójú Mary?
Yes now.
Ọyàn Mary wà ta, definitely ó bá Mary náà ṣe.
Ìdánwò, mi ò bá Mary ṣe nǹkan kan o, láíláí. Mi ò lè purọ́ ọmọ náà, mi ò ń parọ́.
So bó ṣe ń ṣe quickie doggy fún Dára, òun ra.
Kò ń ṣe quickie doggy. Ẹ máa gbọ́, ṣe rí quickie yẹn, 1 minute ni. Tó bá ti tán bá gbam, another truth or dare again. I dare you.
1 minute discharge man, okay.
No, kò ń ṣe 1 minute, like one, two, three. Tó bá ti ṣe, wọ́n máa charge ẹ. So ti yẹn, so it's 1 minute, it's a game, it's not proper sex.
But ó ti bọ̀, ó lò lo condom.
Yes now, I did now, I did doggy. Me more. Ah, I did doggy. There's no, kò sí point àti máa parọ́ ní time ibi tá a wà yìí.
Lọ́rọ̀ kan ṣá, wọ́n á gbá ẹ ní game nínú ilé ẹ̀ yá máa sọ.
Yes, wọ́n gbá mi ní game nulẹ̀. Now, kí ló wá ṣẹlẹ̀? So bẹ́ẹ̀ni báyìí ṣe truth or dare yẹn, a ṣe ń ṣe lọ tẹ́ ẹ̀, mo wá fẹ́ lọ mú nǹkan nu mọ́tò. So bí kò ṣe ń bọ̀ báyìí, mo kàn gbọ́ tí Mary sọ pé ó dà pé Baba T ti mọ̀.
After Baba T don argue, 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 try to, you know, fight this thing. Meanwhile, he know say na true Lande dey talk, and he know say Lande even get so many proof. Not only his own, Lande get so many proof of other men, and the video dey in full like this, and he will soon release it, where dem dey knack him wife. And they come talk so many things, say him wife na bad woman, say the wife and the wife leave him because of infidelity. And right now, look at what the wife went out to be doing with another man. Finally, Baba T has summoned courage and swallowed his pride to apologize to Landes. In the statement, this is what he said to Landes, apologizing that she did it, that he didn't know, that he was not aware that Dara is Lande's wife. We all know that something actually took place. No matter how Dara tried to paint it, something actually took place. She wouldn't have Taking your two legs to a man's house that you know is not your husband, even play truth and dare game. For you to sit on his lap, meaning something took place. That is where you should be interrogated. Honestly, Dara needs to speak up and tell the world the truth. Lande was the one who actually had her in mind. Dara don tey wey comot Lande for mind. The moment they went their separate ways, the moment, you know, everybody starts to stay alone, Dara don put her for mind say she was single. And that was why she was able to do all that she was doing, you know, even went as far as giving so many men up away. There was one day Gistlover came out to say that Lande should leave this his wife, that this his wife is not a responsible woman, that Dara is a kind of woman that take igbo, take different sort of things. Lande should leave her. But Lande pays deaf ear to that. This is the consequence of paying deaf ears to better advice.
Ìwọ ló ń kọ́ lórí nǹkan kúkọ àbí? Ìyìn tí ì jẹun wo táìmù látàárọ̀ ẹni fẹ́ lọ ra nǹkan àná bẹ́ẹ̀ ṣe lọ ra Kilimanjaro wèrè kan nìyẹn.
Nǹkan tí gbogbo nǹkan tá gbé dání, ẹ wò nǹkan tó wọ̀.
Gbogbo nǹkan Èló ló fẹ́ wọ́ọ̀tì?
guess pé èló ni kíní.
Kí ni nonsense tẹ rà?
Ẹ kàn Guess pé èló ló wọ̀.
Kí ni nonsense?
Pé mo jáde látàárọ̀, mo fẹ́ wọlé láyà tàlàáfíà.
Ikú ìlàdẹ̀ ń kú lọ.
Ọlọ́run.
Mo lè ṣe pé ò ní wọlé. Wàá padà síbi tó ti ń bọ̀.
Ó dẹ̀ jọ́. Ó dẹ̀ jọ́ náà.
O ti ń rìnrìn kùnrin wàhálà. Má bòyìn wèrè òyìnbó fẹ́ yín o. Òyìnbó fẹ́ yín o.
Má yẹ káwọn ọ̀nà kan pàdé gbọ́.
Mo lè ṣe pé inú Kọ́pàdì nìkan ni kó má
Ó sọ fún wọn.
Ẹ ṣe fún ìyàwó yín nìkan ni kó máa wọlé.
gbọ́. Ní tí social media gẹ́gẹ́ Mi bẹ́ẹ̀ ṣeré o.
Ẹ̀wọ̀n tèmi. Ẹ ẹ jọ, kí ló kàn mí bẹ́ẹ̀?
O ò lè gbalé ọkọ ẹ lọ ni.
Mi ti máa rí.
O ò tí màá rí dey play.
Ewo ìdán ọ̀nà yóò ti rè wá kọjá.
Lọ́ndọ̀ òde òde òde.
Mi ì ṣeré sẹ́.
Owó ni ẹ ṣeré.
Ibo lẹ ti ń bọ̀? Ibo lẹ ti ń bọ̀?
À ń bọ̀ látọjà.
Ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe rìn. Ó yá, bẹ́ẹ̀ ṣe jáde. Gbogbo ohun tó sọ fún mi ni pé ẹ ní lò ju 30 minutes lọ. Nísìnyí báyìí ti lò bí 6 hours.
Ẹ kí ni time?
Ok, lọ ó wo táìmù lórí fóònù ẹ.
Fóònù ẹ̀ tún bá jẹun la.
Fóònù ẹ tún bàjẹ́. Ẹ ṣàlàyé Mi bẹ́ẹ̀ ṣeré o.
Ẹ gbé kámẹ́rà yín lọ
Ìgbà tá a
Ó máa yẹ lẹ́nu. Hàn?
Tá a kúrò nílé.
Ẹ.
Aya bí aṣọ.
Wẹ̀ tí mo ó dábọ̀ kó mọ ọ̀rọ̀ yìí lọ́rọ̀.
Ok, ìgbà tá a kúrò nílé, aya bí aṣọ.
Ok.
Ẹ̀yà.
Ok, ọ̀gbẹ́ni padà.
Ìgbà tá a kúrò nílé, aya bí aṣọ.
Ok.
Ìgbà tá a ya bí mẹ́rin sọ pé òun fẹ́ ra aṣọ.
Ok.
So ìgbà tí a wá kúrò bí aṣọ, àwa ya níbo la yà ná? Ok, àwa Àwa lọ sí Sky Mall.
A lọ sí Sky Mall.
Ẹ máa dé pọ́ǹtì yẹn o. Ìgbà tẹ́ ẹ kúrò nílé, ẹ ya bí aṣọ. Nígbà tẹ́ ẹ kúrò bí aṣọ, ẹ lọ Sky Mall.
Ibi aṣọ la pẹ́ sí.
Ẹ ibi aṣọ lẹ ti pẹ́.
À ń test ẹ̀,
Lẹ́ ń wọ̀ mo lẹ́ ń wúrò máa mú yín.
Ok, ìgbà tá a wá kúrò, ìgbà tá a wá kúrò, àwa lọ sí Sky Mall.
Níbi aṣọ. Ẹ
A lọ sí Sky Mall. A lọ lọ́ta.
Ẹ sẹ́ ń gbọ́ ìwé la fẹ́ gbọ́.
Ẹ náà a lọ Sky Mall na from there.
A lọ Sky Mall, a lọ Sky Mall.
Ra nǹkan tá a fẹ́ rà. A gbé fún David kó máa gbé bọ̀ wálé.
A gbé fún David
From there a lọ sí Sky Mall. Ìgbà tá a kúrò Sky Mall, a ra àwọn cream, àwọn perfume pé tẹ́ máa lò, tẹ́ máa fi jáde kọ́kọ́ fáwọn.
Tèmi máa lò.
Ẹ nà ṣe bí perfume la lọ bá yín rà wá.
Lẹ́yìn ẹ lọ rà ní 3 hours.
Yes na, ẹ rí. A dẹ̀ bá yín ra oríṣiríṣi nǹkan ṣá wọn lélẹ̀. Ẹ wò.
Ok.
Òun ló kún bíbá yẹn sí.
Ok.
Òun la lọ bá yín rà. A dẹ̀ lọ bá yín ra aṣọ náà.
Aṣọ. Ẹ bá mi ra aṣọ.
Ẹ a dẹ̀ bá yín ra bàtà.
Ẹ dẹ̀ bá mi ra bàtà. Ẹ ra pàfúmù.
Mo dẹ̀ lọ ṣe fóònù mi.
Ọlọ- Ibi fóònù lọ.
Fóònù gangan ni mo pẹ́ sí. Because phone screen tí bọ́bá yẹn kọ́kọ́ fi sí, screen yẹn ò dáa. Ó ní láti change ẹ̀. Ó ẹ̀ṣẹ̀ mú gbà wọ́n ní wọ́n wọlé.
Tó rojọ́. Lọ́ndé wo.
Mi bẹ́ẹ̀ fẹ́ yín o. Mi bẹ́ẹ̀ fẹ́ yín o rò bí mò ń bá yín ṣeré àmì.
Ẹ náà fẹ́ máa ṣe bí ọkọ.
Ok, àlè ni mí. Wàhálà ìtàlẹ̀ ibi ń pẹ́.
Wàlẹ́ ebi.
Ẹ tí ì sọ, ó yá, aṣọ tẹ̀ lọ rà dà.
Òun lélẹ̀.
Ó wà ń bì.
Ọ̀ndà.
Aṣọ burúkú ìlànà rà látàárọ̀.
Aṣọ lélẹ̀.
So aṣọ nọ́sẹ̀sì tẹ̀ lọ rà fún dídí bíi 3 hours yìí.
Àti bàtà. Mo bẹ̀ ra singlet.
Àti bàtà.
Àbáyé ra nǹkan gan wàhálà.
Mo bẹ̀ ra singlet.
Ok, ẹ ṣé o.
Àdẹ̀báyé ra.
Sẹ́yìn méjèèjì máa pé ẹ̀rìnrìn ìyá bẹ́ẹ̀ mọ̀.
For Lande to be pained despite the fact that he and Dara is not together, that is to tell you that Lande still loves Dara so much. If he doesn't love her anymore, he wouldn't have been pained, he wouldn't have, you know, be stressing himself concerning what he heard about Dara. Alright guys, thank you so much. We've come to the end of this update and I believe you find it informative. So if you do, don't forget to leave a like on this video and also share our content and leave your thoughts down below in the comment box below. And don't forget to subscribe if you have been watching without subscribing. Do so now. We're going to see you guys on our next video. Have a wonderful time and bye bye.